Méjèèjì ẹ máa fojú sunkún nǹkan tó dùn mọ́ ẹ. Ẹ gbàgbé gbàgbé bóyá ṣẹlẹ̀ ṣé omi wọ́n gbọ́ fojú sunkún ọmọ.
Ṣé kìí ṣe ọmọ níbọ̀ yín kọ́ lélẹ́yìn?
Ọmọ yìí. Ọmọ yìí ẹ mo náà.
Ó pọ̀ ọmọ ọmọ tèmi àbí torí oyún inú tiẹ̀ ṣé bóyá oṣù 2 ọ̀sẹ̀ 2 àtọjọ́ 2 rè nú ẹ̀.
Àbí ṣé ẹ pé ayé mi àjẹ́?
Question tó béèrè yẹn lágbára díẹ̀ because ọ̀rọ̀ ìyá yẹn náà ń jọ mí lójú. Àbí tí ò bá yẹ pé ìyá yẹn náà ní lọ́wọ́, báwo ló ṣe mọ̀ pé ó ti lóyún oṣù 2 pẹ̀lú ọ̀sẹ̀ 2?
Kí ló dé? Àìrí nǹkan gidi sójú ni. Kí ló dé tẹ yọyún ọmọ mi?
Ó dùn lẹ́nu mi ni.
Mẹ́ẹ̀ ká fọ yẹpẹrẹ mú ọ̀rọ̀ yìí. Ó yẹ ká gbàdúrà, ká múra sádùúrà, especially ká máa ní family altar.
Àfọkàn yín balẹ̀. Òtítọ́ lóhùn ọ̀pàdé ò lè pàjá rọ̀rọ̀ tó lóhùn ọ̀pàgbò ò lè pàgbò gèdègèdè tó lóhùn ọ̀pòbúkọ ò lè pòbúkọ. Àfọkàn yín balẹ̀.
Ẹ wá jẹ́ ká jọ wò ó, ṣé ní bá ṣe wà yìí o, a níjọ sinmi nínú ilé yìí o, ẹni tí yóò rà ó máa sọ nínú ọ̀rọ̀ tó wà lẹ̀.
Ó di dandan.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Tó bá jẹ́ pé lóòótọ́ ní pọ́lọ́ ló pè mí, tí kì í ṣe èmi ni mo pera mi.
Èèyàn burúkú ayé àtọ̀run ni ẹ́.
Mọ́wùmí fa Ìjẹ̀ṣà wọn ló ń dì láàlì tèmi lọ́wọ́ kọ́ wá wo sẹ́tò fún màmí kì í ṣe.
Àìmọye irú yín mo ti fi ṣe bẹbẹ súùpù tí mo mú tí.
Àsùn lèmi ọ̀kànlẹ̀ sí ọ̀sẹ̀ ìfi ọ̀sà sun òjò sí nítorí ẹ̀ máa rọ̀.
Òní wọn lé lónìí. Wọ́n bá tiẹ̀ jẹ́
kí rẹ̀.
Ìjà jà, ọ̀rọ̀ asọ̀kò.